Ẹ kú dédé àsìkò yìí o níbi gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi. Àwa ní Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. A kí gbogbo yín láì yẹ ẹnìkan sílẹ̀. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin tíátíá. A kí gbogbo yín látòkè délẹ̀ láì yẹ ẹnìkan sílẹ̀. Àwa ní Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. Ètò wa, ètò yín, òun la mú wá fún yín. Ẹ kú jọ́ mẹ́ta, ó péjọ́ mẹ́ta. Ẹ má bínú sí wa. Òkè yín, òkè ọ̀hún ni òjì, òkè yín bí tọ̀hún ló ń pè ní òjì àrí òkè ètò ọ̀hún, so ẹ má bínú. Kí la mú wá lónìí? Ọ̀rọ̀ ìyànjú ni, àkọ́fẹ́ bára wa jomi torí ọ̀rọ̀ ni, torí mo tiẹ̀ busy, mo sì ní, mo ní story kan ná, ṣẹ́yọ kan àbí ó dàbí ẹni pé méjì, ó dàbí pé mo ò tí ì sọ méjì nínú ẹ̀, but mo sì máa kà á, tí n bá ti kà á, máa farabalẹ̀. Ṣùgbọ́n lónìí, mo kọ̀ wá kí gbogbo yín ni, ẹ̀yin Agbami Ìfẹ́, mo kí gbogbo yín. Ẹ̀yin Ìjẹ̀bú TV, mo kí gbogbo yín. Ìjẹ̀bú Connection TV, mo kí gbogbo yín. Ẹ ṣé, mo dúpẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wish me happy birthday, mo dúpẹ́, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo yín. Látòkèdè gbogbo wa pátápátá la máa dàgbà, la máa dògbó. Ẹ ṣé, ẹ kú ìfẹ́ o. Mo really appreciate gbogbo yín o. Ọlọ́run má paná ìfẹ́ o, kárí rè bára ṣe, a máa máa ríre nǹkan rere náà la máa bára wa celebrate, a máa celebrate ara wa sí rere ni. Ẹ ṣé, mo dúpẹ́, mo really appreciate gbogbo yín, torí pé a fi a kàn ṣe mọ̀, èmi mo kàn máa kí ẹ ní àìtí ẹ̀ tí a ṣe much because a dúpẹ́ fọlọ́run pé Ọlọ́run tó dá ẹ̀mí sí, torí pé ọ̀pọ̀ òjò ló rọ̀ tílẹ̀ fi mu. So ká dúpẹ́ fún Ọlọ́run pé Ọlọ́run kà wá yẹ mọ́ ẹni tí ó rí ọjọ́ ìbí ẹ̀. Kò ṣe mímọ̀ ṣe, kò ṣe pé nítorí pé a pé àbí bákan, ṣùgbọ́n ohun Ọlọ́run náà, àánú ẹ̀ náà ni. So síbẹ̀síbẹ̀ náà, a gbọ́dọ̀ gbé gbogbo ògo àti ìyìn ká dá padà fún Ọlọ́run ipò ṣeun. So ó lè wà ní lókè. A dúpẹ́ fọlọ́run. Nígbà tí mo ṣe 50 náà, ìgbà tí tọ́lọ́run gbà pé yes, kí n ṣe, kí n celebrate ẹ̀ ní grand style, mo ṣe. Ìgbà tí 60 dẹ̀ today náà tí mo rí sign yìí pé it has to be kéèyàn dúpẹ́ fọlọ́run náà ni, mo dúpẹ́ fọlọ́run, nítorí pé gbogbo nǹkan ọwọ́ Ọlọ́run ọba ló wà. Torí ká dúpẹ́ pé ẹ̀mí wà. Ọ̀pọ̀ òjò ló rọ̀ tílẹ̀ fi mu, ṣùgbọ́n a dúpẹ́, kì í ṣe mímọ̀ ṣe. So bó ṣe gbà nìyẹn. Ẹ ṣé, a dúpẹ́, ẹ ṣeun gidigidi. I really appreciate gbogbo ẹ̀yin tẹ́ kí mi, mo dúpẹ́ o, ẹ ṣé o, mo dúpẹ́. Ní Ayọ̀bẹ Elédùmarè, Ayọ̀bẹ Elédùmarè TV, Ìjẹ̀bú Connection TV, Ìjẹ̀bú Connection TV Group, Agbami Ìfẹ́ TV, ẹ ṣé, mo dúpẹ́ o, ṣeun. Gbogbo wa látòkèdélẹ̀, a ní kánjú kú lágbára Ọlọ́run. Ọlọ́run á gbà fún wa, á ṣe é ṣe lórúkọ Jésù. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you so much. Àwa ni Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. Àwa ni ètò wa, ètò yín, òun la mú wa fún yín. A kò fẹ́ fọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀ ni. Ṣe mọ̀, ibi tí ìfẹ́ bá wà, ẹ máa mọ̀ pé yes, ìfẹ́ wà tí kò ń ṣe ìfẹ́ ẹ̀tàn. Ìfẹ́ dá, ìfẹ́ really dá, ṣùgbọ́n tí ọkùnrin àti obìnrin bá ṣe ń dàgbà, ìfẹ́ yẹn lè má dàbí bá a ṣe fẹ́. Ọkùnrin á máa complain, obìnrin náà á máa wò pé wẹ́, bí gbogbo ẹ̀ ṣe rí ni, bí gbogbo ẹ̀ ṣe gbà ni. Ẹ mọ̀ pé àwọn obìnrin, nǹkan pẹ́ sú wa, torí gbogbo nǹkan tó jẹ́ pé a máa ń ní time. Ìyẹn la ṣe máa ń sọ fún àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń wọnú ìgbéyàwó ń sìn. Ní ìgbà tí ó bá wà tí tó wà lára gidi gan, ẹ gbádùn ara yín, nítorí pé tó bá dé stage kan, bóyá ló tiẹ̀ máa ń worry jù ó, tí wọ́n ṣì ń rò pé má ṣe bẹ́ẹ̀, torí pé ó máa dé stage kan, ìyàwó ẹ tí wọ́n ń rò pé bóyá ó ń yọ ẹ́ lẹ́nu jù fún pé kẹ́ pé bákan, pé kẹ́ get down, á yẹ ẹ́ lẹ́nu pé á dé stage kan, á máa pè bá a máa sọ fún ẹ pé kò sí, kò tí ọkàn ò tiẹ̀ ní lọ síbẹ̀, pé kò sí ohun tó jọ ọ́. Ìwọ gan fúnra rẹ̀ pàápàá, àwọn oríṣiríṣi Báwo tiẹ̀ ṣe lè sọ mi fẹ́ wà careful. Ẹ mọ̀ pé orí ètò yìí, a máa ń ṣe nǹkan in moderation ni. So a mọ̀ pé ẹ̀yin èèyàn náà, nǹkan tẹ máa ń fẹ́ gbọ́ nìyẹn, ṣùgbọ́n it's just pé orí ètò yìí, bá ṣe ń ṣe nǹkan wa nìyẹn. So gbogbo àwọn oríṣiríṣiríṣiríṣi signal tó máa máa jù sí ẹ, tí wọn náà máa máa jù sí, tẹ́ fi máa máa kóra yín mọ́ra, o ò ní rí mọ́ tó bá dé stage kan. Bókàn rálẹ̀ lásán ṣe ló máa dàbí ìgbà tó hit jackpot. So tí ìyàtọ̀ bá ṣe ṣègbéyàwó, tíyàwó ẹ bá ń béèrè, tó ń béèrè fún, máa fún o, torí tó bá yá, ìwọ gan fúnra ẹ, á wá wùn ẹ́ láti máa ṣe, ọkàn tí ẹ ò ní sí bẹ̀. So tó bá ṣì ń béèrè ń sìn, má fi ṣakọ, máa fún, nítorí pé ó hàn yìí pé ara ẹ̀yin méjèèjì ó ṣì wà, ó ṣe kí ni, ó wà lójú ọpọ́n, ẹ ṣì on point ni o. Tó bá di pé ẹ sì ẹ mọ̀ pé obìnrin ló kọ́kọ́ retire ná, obìnrin ló kọ́kọ́ retire tí ò sí ní on point mọ́, àwa di pé ẹ kò tí complaining, complain, complaining. So kò kí máa ń funny rárá. Ṣùgbọ́n nígbà tí ó bá ṣì ń tó bá ń jù sí ẹ, jù sí padà o. Tó bá ń gbé fún ẹ, gbà á, tètè yá gbà á bó ṣe gbé wá. Tó bá lọ ń ṣakọ, tó ń sọ pé kò sí bó ṣe jẹ́, ó máa dé, obìnrin yẹn máa dé stage kan, wà wá rí wípé gbogbo kan tó fi ń ṣakọ yẹn, nígbà tó ní ìdí ẹ̀, kò available mọ́, because bí èèyàn náà ṣe lọ, bílẹ̀ ṣe ń ṣú, téèyàn máa lọ ń sùn, àwọn kìíní tá à ń sọ yìí náà, àwọn náà máa dé level kan, wọ́n ti lọ sùn. Wọ́n bá wù yín kẹ́ ẹ mú gbogbo nǹkan tẹ́ máa mú, kẹ́ ẹ jẹ gbogbo nǹkan tẹ́ máa jẹ, kẹ́ lẹ́ẹ̀ fi ń jí, kò lè dàbí mọ́. Wọ́n ti lọ sùn, kò sí kan tẹ́ lè mọ́ ṣe. So ìgbìyànjú ló kàn máa lèèyàn kàn máa wà fún, torí nígbà kan wà tó yẹ pé gbogbo nǹkan tá téèyàn dẹ̀ máa lọ máa ṣẹ̀ṣẹ̀ máa jẹ máa mú yẹn kí ara lè padà sí i. Èèyàn kì í ṣe náà, ara fúnra rẹ̀ ló máa ṣe kí ni, òun ló máa dìde fúnra rẹ̀, ara fúnra rẹ̀ ló máa ṣe kí ni, ló máa sọ̀kọ́ sí i. But nísìnyí, obìnrin tó bá dẹ̀ sì fẹ́, tó mọ̀ pé yes, òun sì tó nífẹ̀ẹ́ ọkọ ẹ̀, tó dẹ̀ believe wípé yes, òun sì fẹ́ kí gbogbo nǹkan kó máa lọ bó ṣe yẹ kó lọ, á gbìyànjú àwọn nǹkan tó lè ṣe. Òun lẹ́yìn àwọn ẹlẹ́sìn máa ń rí àwọn obìnrin tó pé wọ́n máa try, wọ́n á try best wọn, àwọn nǹkan tó lè ṣe tí ara wọn náà tó tún lè padà sí, tí ọkàn wọn á fi máa enjoy. Ó ná wọn lówó, but wọ́n ṣe because wọ́n mọ iye ọkọ wọn. Wọ́n mọ̀ yìí pé tí wọ́n bá yẹ pé bí ara àwọn ṣe rí làwọn ṣe fẹ́ jù sílẹ̀, wọ́n lè má ṣe nǹkan kan mọ́ títí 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 ọlọ́jọ́ tó máa fi dé fólúkálukú ní as bó ṣe bad sí ni mo ṣe ń sọ yẹn o. Tí ara bá ti sọ̀kalẹ̀, tó ti ṣe bye bye, tí gbogbo ẹ ti lọ sùn, because ó kàn dẹ̀ wà lára ni pé yes, it's still part of the body, but òun fúnra rẹ̀ ti lọ pátápátá. Ó máa tètè lọ kúrò lára obìnrin gan, tó jẹ́ pé obìnrin yẹn ò tiẹ̀ wá ní ríro mọ́, obìnrin yẹn ò ní ríro mọ́. So mo sọ fún obìnrin ló kàn dé máa máa gbìyànjú ọgbọ́n wo làwọn lè dá sí kí nǹkan tiẹ̀ sì rọ máa lọ díẹ̀díẹ̀, káwọn tiẹ̀ sì máa gbé wọn, àbí àgbàtẹ́ wa ní bá òkú ìṣe òtán. So ìyẹn ni, ìyẹn ló dẹ̀ máa kù, orí level yẹn dẹ̀ lóbìnrin yẹn máa wà. So nǹkan tí mo fẹ́ fàyọ ni pé tó bá sì ní ìyàwó tó ẹ sì jọ wà, tára yín sì jẹ, tẹ́ sì jọ young dáadáa, tí gbogbo ẹ sì jí pépé, tó wá ń fi ìyàwó obìnrin ìyàwó ẹ̀ ṣakọ, tó o máa kó fún lásìkò tó yẹ kó kó fún, gọ́gọ́ ló ó máa lose out later, nítorí pé tó bá dé stage kan, ara obìnrin yẹn ò tiẹ̀ wá ní béèrè mọ́. Wàá tún máa wò pé ṣé ẹni tó máa ń because ó máa ń dé level kan lára obìnrin, gbogbo kíní tá à ń sọ yìí á kàn ṣe bye bye bye. So lóòótọ́ wà ń bẹ̀, ṣùgbọ́n ó máa wà ń bẹ̀ bẹ́ẹ̀ tí ò sí ń bẹ̀ ni. So ọkùnrin tó bá ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, tó dẹ̀ mọ̀ pé ìwọ àtìyàwó ẹ̀ ṣì one point, lọ withdraw, jáwọ́ náà àpọ̀n tí ó yọ, kó lọ dá omi lákaná, kò dẹ̀ máa kó make sure pé ò ń ṣiṣẹ́ ẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́, ò ń resume duty ẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ randomly, accordingly, bó ṣe yẹ kó máa ṣe.
Kó enjoy ara ẹ lásìkò tó dásìkò kan máa wà tó jẹ́ pé bó bá wù ti bàbá kí ti bàbá kó gbéra jù bẹ́ẹ̀ lọ, ìyá ò rí ẹ mọ́, ìyá ò rí ẹ mọ́. Ó tún máa ń worse fún obìnrin débi pé tí obìnrin bá gan tó bá tún sùn gan, tọkùnrin bá tiẹ̀ tó wá tún disturb ẹ jù, ó lè bínú dìde fún níbi tó worse fún obìnrin tó bá dé stage yẹn, tó bá dé level yẹn, tọkùn ò sí ń bẹ̀ mọ́. So àsìkò tó wà tí gbogbo ẹ ṣe láti pé kẹ́ máa ṣe yẹn, máa ṣe o, kó enjoy life ẹ. Tó rá dé stage kan, obìnrin tó ti ń béèrè fún, tó fi ń ṣakọ, àbí tó yẹ pé wàá kàn wò pé ẹ̀kan ẹ sọ fún ẹ pé ẹ̀kan yìí kéré jù lọ́sẹ̀, kí ló dé tó ṣe ń sọ pé ṣe bó tẹ̀ ṣe rán ẹ̀kan yẹn ṣe ò tiẹ̀ máa dúpẹ́. Ìwọ gan fúnra rẹ̀, àwa dé stage kan, wọ́n gan zero, ò tiẹ̀ wò ó, ò ní rí kankan ṣe, nítorí pé ọkàn tí a ti kúrò ń bẹ̀, kò ní sọ́kàn ẹ̀ bẹ́ẹ̀, kò ní sí gbogbo ara ẹ̀ ń bẹ̀. Gbogbo ohun tó wà lára tí gbogbo nǹkan tó fi ń béèrè fún lẹ́yìn ara ẹ̀ nísìnyí yẹn, tó bá dìgbà yẹn, gbogbo àṣẹ báyìí, wà wá rí i pé ah, ṣé bí ó ṣe máa ń rí nìyẹn? Torí pé o ò tí dé level yẹn àbí stage yẹn, o lè má mọ̀, o lè má understand the gravity nǹkan tí à ń sọ yìí. Ṣùgbọ́n kó tó dìpọ̀ dé level yẹn, gbádùn ara ẹ̀, enjoy ara ẹ̀, ṣe lásìkò tó yẹ kó ṣe, so that tó bá wá dé stage yẹn, wàá máa rántí pé ọmọ náà ṣe kí ni, ó ṣèwọ̀n tó lè ṣe, ó gbádùn ara ẹ̀ lásìkò tó yẹ kó gbádùn ara ẹ̀. Gbogbo àwọn tó máa ń fobìnrin ṣakọ, tó máa ń ṣe eléyìí tó wù wọ́n, tó yẹ pé hardly lọ fi ń irú àwọn yẹn, tó bá wá dàsìkò tó nídìí ẹ̀, wọ́n kàn àwọn ló máa ń lose out, àwọn ló máa ń lose out. So torí pé gbogbo kinní yẹn kò ń pẹ́ dágbére lára obìnrin, pé obìnrin máa wà ń bẹ̀, kí pé bóyá ti kú àbí tààrùn, but gbogbo nǹkan tá à ń wí, àwọn yẹn tiẹ̀ ti lọ, wọ́n ti lọ kí bàbá God already ná, ó kàn wà ń bẹ̀ ni. Because one, priority ti change excessively, priority ti change pátápátá. Lẹ́pẹ́ wàá kàn wò bíi pé it's not the priority, it's not even the main priority, kò tiẹ̀ sí nínú nǹkan tó rí rò mọ́. Especially tóbìnrin tó ti fi bí ọkùnrin, tó ti fi bí obìnrin, tó ti fi bímọ, ọ gbàgbé ẹ̀, kò sí nínú priority mọ́. Priority ti yàtọ̀, ó ti kúrò ní gbogbo level yẹn. Ṣé àwọn pé gbogbo nǹkan lásìkò kan, level ní gbogbo nǹkan, tó pé wàá máa rojọ́, wàá máa complain, ẹ ò tẹ̀ ṣe kíni kan, ẹ ò tiẹ̀ fọ́kàn mi, ẹ ò tiẹ̀ mọ̀, ẹ ò ṣe kíni kan. Ó máa dé level kan, ò tiẹ̀ mọ̀ bóyá òun gan tiẹ̀ lọ́wọ́ gan tó fẹ́ fi kàn ẹ́. So àsìkò tẹ bá ti lè gbádùn ra yín gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó, ọ̀run yanjú, ẹ gbádùn ra yín, ẹ gbádùn ra yín, kẹ́yìn gan mọ̀ pé ẹ gbádùn ra yín. So therefore, by the time tẹ bá máa fi di elédè stage yẹ pé kò tiẹ̀ dẹ̀ sára ń bẹ̀, kò ní jẹ́ big deal, kò ní ní meaning mọ́. Ẹ mọ̀ pé ti gbádùn ra yín. Tẹ bá tiẹ̀ ń gbìyànjú pé òkè kí nǹkan tiẹ̀ sì máa kó tiẹ̀ sì máa ṣe bó ṣe yẹ kó ṣe, kó tiẹ̀ sì máa gbádùn ẹ̀ bó ṣe yẹ kó gbádùn, ó máa ìgbìyànjú ẹ̀, ó máa ná owó ni, nítorí àwọn nǹkan kan wà tó gbọ́dọ̀ máa ṣe, àwọn nǹkan kan wà tó gbọ́dọ̀ lọ get kí ara yẹn kó lè ṣe. But ìgbà tó bá ṣì wà natural, please enjoy yourself, enjoy yourself tó bá ṣì natural, because you cannot compare the natural thing sí nǹkan tó jẹ́ pé a ṣẹ̀ṣẹ̀ wá ń fake ẹ̀ ni. Natural thing is like organic. Tó bá ṣì wà organic, tó wà natural, ẹ gbádùn ara yín. Because ló lásìkò tiẹ̀, gbogbo nǹkan ló lásìkò tiẹ̀, level to level ni. Ṣèbígbà kan àwọn ìyá wa, bàbá wa, Àwọn náà ti wà ní level yẹn tó jẹ́ pé ìgbà tó yá, àwọn kúrò lórí level yẹn, àwọn kúrò ń bẹ̀. Generation náà, àwa náà a tún bọ́ sí, àwa náà generation náà a tún máa kúrò, àwọn generation kan mìíràn náà tuntun wà ń bẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Whether we like it or not, we just have to accept it. A máa accept ẹ̀ ní àfẹ́ akọ. Téèyàn bá accept ẹ̀, tó wá ń di pé o tún wá ṣì ń feel pé o ṣì wà on point, meanwhile o sí on point mọ́, ńṣe ló máa dàgbà tó nítọ̀hún ṣẹ̀sìn bí ẹlẹ́yà. Èèyàn gbọ́dọ̀, wọ́n ní ìgbà ara là ń búra. Ẹni kò gbádùn ara ẹ, gbádùn ara ẹ o. Gbogbo ọ̀rọ̀ mi ó lọ sórí young couple, ó lọ sórí àwọn tó yẹ pé ara wọn ṣì wà ń bẹ̀, wọ́n ṣì wà on point. Ẹ yé fi jẹ́ nǹkan tó jẹ́ pé ẹ yé máa sọ́ di pàṣán tẹ́ fi nara yín. Ẹ gbádùn ara yín, ẹ gbádùn ara yín débi tó lápẹẹrẹ, to an extreme tẹ́yìn gan á mọ̀ pé yes, ẹ gbádùn ara yín. Because gbogbo oríṣiríṣi ọ̀rọ̀ ìyànjú táwọn èèyàn máa ń mú wá lórí social media concerning nǹkan tí mò ń sọ yìí, téèyàn àwọn ẹlòmíì bá gan wá kàn rẹ́rìn kàkàkàkàkà, wọn ò rí kankan mọ́ ṣọgbọ́n bẹ̀ ọbẹ̀. Àwọn tó ń sọ náà, wọn ò sọ lásán, wọ́n ń sọ fún yín wípé ẹ gbádùn ra yín lásìkò tó yẹ kẹ́ gbádùn ra yín ni, nítorí pé tó ẹ bá gbádùn ra yín lásìkò yẹn, ara yín sì ń padà bọ̀ wá dà bẹ́ẹ̀ yẹn o. Kọ́dẹ̀ tó lè tún sọ pé kinní kan, ó tún ní àwọn ìgbésẹ̀ tẹ́ ṣẹ̀ṣẹ̀ máa gbé, kò ní wá natural mọ́ o, ẹ ní rí organic ń bẹ̀ mọ́ o. So ẹ gbádùn ra yín, torí pé ètò wa níbí agbami ìfẹ́ ni. Gbogbo ohun tó bá dẹ̀ máa gbé ìfẹ́ dúró, òun làwa máa ń fẹnu bà. Níwọ̀nba ìgbà tí ara bá ṣì ń béèrè fún ẹjọ́, ẹ fún ara, ẹ fún ara, ẹ jẹ́ kí ara gbà bó ṣe yẹ kó gbà, kẹ́ enjoy ra yín. Ẹ má máa fi ṣe pàṣán fún àwọn ìyàwó yín àbí fún ọkọ yín, nítorí pé obìnrin gan tó ń rò pé bóyá pàṣán ni fún láti máa fi nọkọ ẹ, ẹ ò fẹ́ ṣe kíní, tó bá dé stage kan, tiẹ̀ tiẹ̀ ló máa worse jù. Wàá tẹ̀ sí máa rí ara ọkọ ẹ, kíní ọkọ ẹ tó ṣẹ̀ sí ń gbé fúkẹ́ tó tẹ̀ sí ń hùn ṣe, ìwọ ara ẹ á ti lọ pátápátá. Ó tẹ̀ nímọ̀ bóyá ọkùnrin sùn tiẹ̀. Ó tiẹ̀ ní mọ̀ bóyá ọkùnrin sùn tiẹ̀. Ìfẹ́ tó kàn ti wà láàrin yín yẹn ló kàn dé máa fi ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan pé ṣe ló máa dàbí ìgbà tó jẹ́ pé ó ní ẹ lára ni gbogbo tó bá béèrè fún, tóun gan dẹ̀ máa rí ní gbogbo countenance ẹ̀, body language ẹ̀, máa send signals pé ah, kò sí ara obìnrin yìí ń bẹ̀ mọ́, because ó máa dé stage kan, gbọ́ kíní tá à ń sọ, ó ṣe kí ni, bye, ó ti lọ tiẹ̀, ó kàn dẹ̀ wà lára ń bẹ̀ ni, because ó ti serve ẹ, ó ti ṣiṣẹ́ tiẹ̀, the more number of years and period tọ́lọ́run ní kó fi ṣiṣẹ́ fún ẹ, àsìkò yẹn, báwo ni wọ́n wá ṣe lò ó? Question mark, question mark. Lò dáadáa, lò dáadáa, uniquely, positively, kò lè wí nípa tiẹ̀ pé ọmọ náà ṣèwọ̀n tó lè ṣe, so that by the time tí ara ò bá síbẹ̀ mọ́, kò ní máa dùn ẹ́. Ohun tí ò bá yẹ kéèyàn fi ṣakọ, èèyàn kì í fi ṣakọ. Nígbà tẹ́ bá ti fẹ́ra yín, tẹ́ ti dọkọ àtìyàwó, tẹ́ ti di 1 + 1 1, kí là wá ń gbé, kí là ń gbé pa, kí là ń gbé pọ́n, kí là ń gbé sáńbẹ̀? Ẹ gbádùn ra yín lásìkò tó yẹ kẹ́ gbádùn ra yín. Ẹ má tún wá padà máa gbádùn ra yín. Ṣe tí mo kọ́ tí mo mí kó má di pé ẹ̀hẹ́n. So ìyẹn ni ètò tá a mú wá lónìí. Ọ̀rọ̀ ìyànjú ni, kákan gbára wa ní ọ̀rọ̀ ìyànjú, ó tán. Ẹ ṣé púpọ̀, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin tíátíá. Ẹ Àdúpẹ́. Àwa ni Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ tí àwa la ó máa wá, ẹ̀yin la ó máa bá. Ẹ ṣé púpọ̀ pẹ̀lú ìfẹ́ àti ọ̀pọ̀lọpọ̀ sùúrù tẹ́ fi ń bá a lọ lórí ètò yìí. Ẹ ṣé, àdúpẹ́ o. Ọlọ́run ọba a máa túnlé àti ọ̀nà gbogbo wa ṣe. Nígbà tá a bá tún máa pa ní ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ̀yin la máa bá, àwa la máa wá, ẹ̀yin la máa bá. Àní wa ṣàwátì. Ọlọ́run ò ní kàtún rí nípàdé ayọ̀ á ṣe é ṣe fún gbogbo wa. Ẹ ṣé púpọ̀. Àwa ni Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. Ẹ ṣé púpọ̀ o. Ànípàdé ayọ̀, ó dìgbà.